Àwọn tí wọ́n digun pọ̀, tí wọ́n fi agídí bá obìnrin lájọlòpọ̀, lẹ́yìn ìgbà náà tí wọ́n tún pa. Anyway, ìkan náà ló jẹ́ ìkan jẹ́wọ́ bóun ṣe pa o, ó lóun lòún pa. Ó láwọn yòókù ò mọ ìgbà tó ń pa, ṣùgbọ́n àjọba lájọṣepọ̀ ni. Irú èṣù wo ni ó ń wọ ayé ń sìn tó ń dà bẹ́ẹ̀ ń tó jẹ́ kí n mú wá.
Orúkọ?
SN Michael.
Orúkọ?
SN Michael from Akwa Ibom State. From Akwa Ibom State.
Like what age are you?
SN Michael from Akwa Ibom State.
20 years old.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
22 years.
Did you collect the first time?
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ bricklayer mo.
Kí ló ń tó gbé ẹ débi?
Ọ̀rọ̀ girl kan tí mo pa, Aisha Bello, òun ló gbé mi débi.
Báwo ló ṣe pa?
Mo fún aṣọ ọmọ lọ́rùn, a dẹ̀ rape ẹ̀.
Kí ló ṣe fún ẹ kó tó pa?
Kò ṣe nǹkan kan fún mi.
O ní o fún aṣọ mọ́ Ọlọ́run, ẹ dẹ̀ rape ẹ̀. So ẹ yẹn kì í ṣèwọ nìkan, ìwà ìtàlẹ́jọ́ pa.
Èmi nìkan mo pa, but èmi àti Ogun Nike Philip, which is Moyin, la jọ rape ẹ̀ kó tó di pé mo pa.
Kí o ní pé kò ní sí nǹkan kan tó ṣe fún ẹ, ọkàn ìdè.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣàlàyé ohun tó ṣokùnfà bó ṣe gbé gbogbo.
So ngbà tí a fi bá ní àjọṣepọ̀ tán, kó ọ̀rọ̀ yẹn má bàa di pé ó lọ ń sọ kiri pé a rape ẹ̀, a rape òun, òun ni mo ṣe fún aṣọ mọ́ lọ́rùn.
But nígbà tí Philip kọ́kọ́ bá ìkànnì sọ̀rọ̀ tẹ́lẹ̀, Philip ní ìgbà tẹ́ ẹjọ́ ń bá sùn lọ́wọ́ ló kú.
Rárá, òun ló kọ́kọ́ bá sùn. Gbà tó wá bá sùn tán, èmi mo wá bá sùn lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì kó tó di pé mo pa.
Ṣé láàrin ìbásùn yẹn ló kú sí ni àbí o mọ̀ọ́mọ̀ pa?
Gbà tá a bá sùn tán, òun ni mo fún aṣọ mọ́ lọ́rùn.
Philip mọ̀ gbà tó fún aṣọ mọ́ lọ́rùn àbí kò mọ̀ gbà?
Kò mọ̀ gbà tí mo fún aṣọ mọ́ lọ́rùn.
Ṣé ńgbà tí Philip ló ṣe tiẹ̀ tán, òun dìde òun bá tiẹ̀ lọ ni àbí báwo?
Ìgbà tó ṣe ti tiẹ̀ tán, ó dìde, ó bọ́ta kúrò nílé.
Tó. Kí ló porúkọ rẹ lẹ́ẹ̀kan sí?
SN Michael.
Philip Ogunnaike àbí? Lórí ọ̀rọ̀ tó ń sọ lọ tẹ́lẹ̀ wípé ọmọ tó ṣẹlẹ̀ lágbèjégúnlẹ̀ tẹ́ ẹ pa, Michael tó ní ẹjọ́ páre.
Pípa ẹ o.
Bó sọ fún wa pé ìwà àti ẹlẹ́jọ́ pa tẹ́lẹ̀.
Èmi sọ tẹ́lẹ̀, mo ní mi mọ̀ nípa pípa ẹ̀. Mo sọ náà tẹ́lẹ̀, nǹkan kan ṣe ni mo kàn sọ fún wọn pé àjọba ní àjọṣepọ̀ bọ̀ wọ́n rò bóyá mò ń pa irọ́ ni. Àwọn tí mo mọ̀ pa ẹ̀ rí pé mo ti sọ tẹ́lẹ̀ ti gbá wọn yẹn sẹ́yìn. Ọmọ yẹn òun ọlá ń pé ibì kan wà bẹ́ẹ̀, yẹ́dọ̀ẹ̀zà ni wọ́n ṣe ní ṣọ́ọ̀bù yẹn. Ibẹ̀ lọ́mọ yẹn ti ń kọ́ṣẹ́. Aisha Bello lọ pé sọ́ni mọ̀, èmi mọ̀ sọ́ni mọ̀ tẹ́lẹ̀. Èmi mo máa ń bá wọn dáná torí mo mú jẹ́sì. Máa ń bá woman kan dáná nínú street tó wà níbẹ̀, máa lọ dáná nífẹ̀ẹ́ rẹ̀, ó máa fún mi kí n máa lọ ṣọ́ọ̀bù, máa bá dáná jẹ. So ìgbà tí ó kọ̀ di táìmù kan, ó ti máa sọ fún mi pé òun láìkì ọmọ yẹn. So due to pa ọmọ yẹn láìkì, mo mọ nípa irun, mo tún mọ irun ṣe. Wọ́n kọ̀ láìkì nípa oríṣiríṣi kan ni mo mọ̀ ṣe. So máa ń lọ síbẹ̀. Ẹni tẹ́mi dẹ́ mọ̀ bí àgbàlagbà ní bọ̀, ọ̀gá wọn náà dẹ́ mọ̀ mi. So iflex ń pọ́ mọ́ mi yẹn tó jẹ́ pé òun àtẹ́lẹ̀ díẹ̀ ti jọ wà yẹn, Aisha yẹn ó ti jọ wà. Torí àwọn tó wọn ọmọ yẹn gan máa ń tẹ̀lé àwọn ọmọ Èkó yẹn, àwọn bí àgbàlagbà tó máa ń tẹ̀wọ̀n pé kò sí wàhálà, mo dẹ̀ bá sọ ọ́ dẹ̀ jọ wà. So ọjọ́ yẹn, ọjọ́ Sunday ni mi lọ ṣọ́ọ̀ṣì, mo dé, mo ró ohun tó wà ní títì torí mo máa ń ṣeré ní títì yẹn. A máa ń lọ sí títì tá a máa ṣe tó máa jókòó síbi ọ̀dà àbòkí kan. Ìgbà yẹn lèmi fi wá rí Michael pé ó ti wà ní títì, mo á rò pé à ó ti wà ní títì, ó ní mo ṣe bọ́ à ṣé mo ṣẹ̀ dé láti ṣọ̀, mo ní mo ṣẹ̀ ń bọ̀ gan nísinsìnyí. Báwọn ọmọ ṣe ni wọ́n ti sáré pé bàrà mo yan bá mi ṣeré à ẹ máa bá a fọwọ́ kún, ẹ máa bá a ṣe kinní kan. Èmi ṣáà rẹ́rìn, mo ibẹ̀ ẹjọ́ lèmi bá wọn rò, mo rò pé ó ti rí elé géètì pọ̀ ti jọ wà. Eléyìí gbọ̀nà ibi ẹgbẹ́ géètì kan wà tá a máa ń gbà lọ sọ́dọ̀ ọ̀nà yẹn náà lọ sọ́nà ọ̀dọ̀ wa. Mo kì í ṣáà kọ̀ mọ̀ pé ọmọ yẹn náà bọ́ta, èmi náà ti mọ̀ pé ẹ̀wọ̀n ẹni tó lọ bá lélẹ̀. So èmi mọ̀ pé ilé gan lọ́lọ́. Ìgbà tó yá tèmi máa fi sàn nǹkan tó máa fi tán, táwọn yẹn gan, ah, ibo wà ní Aisha wa kíní kan, mo pé fine. Wọn àti ẹ̀ tí béèrè gan lọ́mi táìmù, èmi kọ́ lọ, mo dẹ̀ gbọ̀nà lé lọ. Ìgbà tí mo délé ni mo rélé, mo rí Michael Eze, mo rí Daniel Ẹ̀ńkúlè. Michael wà nílé, Michael wá gbóhùn, ó bọ́ta wá síbi ẹ̀ńkúlé, ọmọ ẹ̀ wà nílé kò bọ́ta, bóyá ó jókòó sílé. Òun wá sọ fún mi kan pé, ah, ọmọ yìí, ní pé à, ọmọ yìí ò fẹ́ gbà fún òun kankan bẹ́ẹ̀ pé òun máa bí pé òun máa fọ́ọ̀sì ẹ̀ o. Wọ́n pé òun máa fọ́ọ̀sì ẹ̀ pé a máa bóun di máa fọ́ọ̀sì ẹ̀. Tó bá ti jẹ́ kó ní fọ́ọ̀sì, wọ́n wò pé à, a máa jọ Lọ́wọ́ nínú ẹ̀, torí ọmọ yìí náà ó máa kàn mí náà o. Èmi dẹ̀ máa kúrò ní bíbá, ìwọ náà ó máa ní láti kúrò ní ibà. Kò sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́nu kínní sọ títọ́rọ̀. Èmi dẹ̀ sọ bẹ́ẹ̀. Ìgbà tèmi dẹ̀ sọ bẹ́ẹ̀ fún un, ó dẹ̀ accept. Èmi ni mo kọ́kọ́ súnmọ́ ọmọ yẹn. So ńgbà tí mo súnmọ́ ọmọ yẹn, tí mo ṣáà bá ọmọ yẹn ní àjọ, mo bá ọmọ yẹn ní àjọṣepọ̀. Èmi mo kọ́kọ́ bá ọmọ yẹn ní àjọṣepọ̀. Nígbà tí mo bá ọmọ yẹn ní àjọṣepọ̀, òun sì wà nílé ńgbà ó dì í mú. Èmi wà nílé ńgbà tí èmi jáde, ọmọ yẹn kọ̀ kí ó ń ké kíké tó ké. Mo pa kí lè tọmọ yẹn kan, mo pe nǹkan tá a ṣe fún un náà ló jẹ́ kó máa sunkún. Èmi kọ̀ bọ́ta. Bẹ́ẹ̀ mi ṣe bọ́ta, mo sọ fún dàbí mo ní mò ń bọ̀, mo fẹ́ dé bus stop junction. Mo kàn lọ bus stop. Bẹ́ẹ̀ mi ṣe máa débẹ̀ báyìí, wọ́n béèrè Aisha lọ́wọ́ tèmi. Mo á sọ fún wọn pa, ṣé ẹ Aisha lẹ́yìn mi ni? Ṣèbí gbà tó fẹ́ kúrò bọ́ ní ẹ̀bọ̀ ǹgbà tí mo dé ń pé òun ni ó gba báyìí. Máa ń pàṣẹ ti gbà pé ńgbà tí mo dé mọ̀ due to pé mi náà ṣàmọ̀ pé ńgbà tí mo dé, ọba mi tí mo bá wọn rojọ́, òun kọ̀ kọjá lọ ti ẹni. So ọ ṣà ń béèrè lọ́wọ́, ń béèrè lọ́wọ́, continue ń béèrè lọ́wọ́ mi. Èmi ṣáà ní ẹ̀wọ́ mi kọ́lẹ̀ tí máa béèrè. Aisha ó ṣẹ̀ṣẹ̀ ń jáde fúnra ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣáà ṣe lọ ní tèmi ni mo sọdá sí títì yẹn, mo lọ jókòó síbẹ̀. Bó ṣe máa ṣe díẹ̀, mo kàn rí pé bó ṣe máa ṣe díẹ̀, mo kàn rí pé mò ń padà bọ̀. Àwọn ọ̀gá yẹn ti ń béèrè question lọ́wọ́ mi gan, tún dá mi láàmú yẹn. Àwọn ará ṣọ́ọ̀bù ń béèrè question lọ́wọ́ mi gan, mo pa irú kí lélẹ̀. Ìgbà tó ti jẹ́ pé wàhálà wọn yẹn ti wá ń pọ̀ jù, mo ṣe kó bẹ́ẹ̀ ni. Àwọn ilé wa bá mi pé kí a lọ mú àpò nípa àwọn tí máa pa àwọn tí pé ọmọ yẹn ti dákẹ́ mọ́ òun lọ́wọ́, nípa àwọn ará ṣọ́ọ̀bù ẹ̀dẹ́ ti wà ládùúgbò. Wọ́n ṣáà ní ká lọ páàkì ẹ̀dá. Èmi ò ṣáà dáhùn. Òun lèmi ṣáà padà mọ̀ pé òun àti Daniel ni wọ́n gbé òkú ọmọ yẹn tó ráǹpẹ́ sínú rọ́ọ̀gì tó lọ sọ́ sódò. Mo ní kí n tètè sọ̀rọ̀ yẹn kíákíá torí.
Daniel, Daniel.
Ọmọ olóbo ni ẹ́?
Ọmọ Èrúwà.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
16 years.
Ọmọ ọdún mélòó?
16.
16.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ kí ló ń ṣe?
Bricklayer.
Kí ló gbé débi?
Ìjọ kan ní ìjọ March ní kíní ìṣẹ̀lẹ̀. Mo wà nẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ wa ní ìkejì mi Michael, òun ló jókòó síbí báyìí, ló sáré wá bá mi ní ó ní pé wàhálà ti ṣẹlẹ̀. Èmi ò mọ anything, àmì mọ̀ pé wọ́n gbé obìnrin wá síbi tá à ń sùn. So ìgbà tí mo dẹ̀ máa dénú ilé, mo rí pé wọ́n ti pa ọmọ yẹn sínú ilé, wọ́n dẹ̀ ti ẹ̀jẹ̀ díẹ̀ ti stain orí rọ́ọ̀gì wa. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ní ó bóyá parọ́ fèmí, ó ní mo yin ni ó dá gbogbo ẹ̀ lẹ̀. Philip òun ni ó wà níbẹ̀ òun yẹn, ó ní òun ló dá gbogbo ẹ̀ lẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Èmi ò bá wọn mọ̀ pa. So mo á fẹ́ pariwo síta ńjọ́ yẹn, ló bá níbẹ̀ mi pé kí n má pariwo, kí n má pariwo, òun máa wá nǹkan tó máa ṣe sí. Ó wá gbọ́ ọmọ yẹn sórí, ó lọ sọ sí odò. Ó gbọ́ ọmọ yẹn sórí, ó lọ sọ sódò. So nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, ọtí èmi ti padà sẹ́nu iṣẹ́ mi. So àti ibi iṣẹ́ lọ́sọ̀ọ̀sọ̀ wá mú mi again. Ìgbà tí ọ̀dẹ̀ mú bọ̀bọ̀ ọmọ yẹn lábẹ́òkúta mi báyìí fún case kan náà ni, kò dárúkọ mi, orúkọ òun ló dá, cause ọjọ́ rape ni, but bóun ṣe ṣàlàyé fún mi, òun sọ pé àwọn ọjọ́ rape ni. Ìgbà tó mú mi dé police station yẹn, àwọn bèbí abẹ́jọ́ márùn-ún ọ̀rẹ́ family wa, ọmọ wa lọ sí pàǹtì, àwọn pàǹtì bí ọ̀sẹ̀ 2, ọ̀rẹ́ family wa, wọ́n ṣe àgbẹ̀ wá sílé ẹran ajé níbi ìbá Abẹ́òkúta. Bàtà dé ẹran mi báyìí, ó ṣẹ̀ṣẹ̀ wá tọ́ṣọ ẹ̀ ọ̀nà. Ìgbà tó ọ̀nà ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ pé òun lòun pa nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n á gbogbo nǹkan tó dẹ̀ sọ yẹn kò sọ fún mi bẹ́ẹ̀ ní ọ̀hún yẹn. Ìgbà tó dé ìgbà ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ pé òun lòun pa, òun lòun fọ aṣọ só lọ́rùn, òun lòun sọ sómi nǹkan kan bẹ́ẹ̀. So the concern tó wá concern mi ni pé ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ níṣojú mi, ó yẹ kí mi ti pariwo síta, ó yẹ kí mi náà wà ní police station pẹ̀lú wọn. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á kó mi yọ. N fẹ́ kọ́ ọmọ Nàìjíríà kẹ́kọ̀ọ́ ńlá lára mi ni pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ máa pariwo síta. Tí ó bá ti pariwo síta, wọ́n ní mọ̀ nǹkan tí ìgbésẹ̀ táwọn máa gbé. But tó bá fi gbogbo ẹ̀ sínú, ìgbésẹ̀ tí ẹ̀kọ́ gbé náà máa gbé. But tó bá pariwo síta, àwọn tó dàgbà máa tọ́ wọn sọ́nà láti ṣe wípé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, nítorí ọpọlọ jọpọlọ lọ.
Kí ló fẹ́ kí ìjọba kó ṣe fún ẹ?
Ẹlẹ́bi ni mí, mo jẹ̀bi nítorí pé mi ò pariwo ìgbà tí kinní yìí ṣẹlẹ̀. Ẹlẹ́bi ni mí, ṣùgbọ́n mo fẹ́ fi eléyìí ṣe first and the last ni pé irú ò ní wáyé mọ́. Mi ò dẹ̀ fẹ́ kí ìjọba dáríjì mi nítorí pé àìmọ̀ nǹkan ló ń ṣe mí.
Ọmọ ọdún mélòó ló péré àti pé kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Daniel lórúkọ mi, 16 years.
Kó ṣe fún ẹ.
Ẹlẹ́bi ni mí, mo jẹ̀bi nítorí pé mi ò pariwo ìgbà tí kinní yìí ṣẹlẹ̀.
Kí lorúkọ?
Ẹlẹ́bi ni mí, ṣùgbọ́n mo fẹ́ fi eléyìí ṣe first and the last ni pé irú ò ní wáyé mọ́. Mi ò dẹ̀ fẹ́ kí ìjọba dáríjì mi nítorí pé àìmọ̀ nǹkan ló ń ṣe mí.
Ọmọ ọdún mélòó ló péré àti pé kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Daniel lórúkọ mi, 16 years.
Ọ̀rọ̀ rẹ o, Kan ló mọ̀, ẹnìkan ló lè sọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé, mẹ́wàá ń ṣẹlẹ̀ gidi. Ẹni ìjà ò bá tó ń pera ẹ lọ́kùnrin yìí. Ọ̀rọ̀ rẹ̀ o.
Ọ̀rọ̀ màrè, ọ̀rọ̀ ni lóòótọ́.
Ọ̀rọ̀ ni.
Ṣé àwọn ọ̀rọ̀ kí ni àbí 09123708675 àbí.